Àwa tí a bá rí i pé Ọlọ́run ti ní kí Al-Qur'ani yẹn sọ̀kalẹ̀ sára wa, ẹ jẹ́ á sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run wọlé pé tí omi bá balẹ̀, ó máa ń nípa. Òwò ayé ní sì máa ń rí pa òrùn. Ipa àdúrà yìí pé ó ti hàn lára ẹ̀, sọ pé Allahu Akbar lẹ́ẹ̀kan sí.
Allahu Akbar.
Mo wá kí Ọlọ́run, mo kí Ọlọ́run, mo kí Ọlọ́run, mo tún kí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́mọṣẹ́ ìgbà kíkí náà.
Àmín.
Bàbá Mọ̀lánà Sheikh Abdulwahid Badrudeen.
Ẹjọ́ tó lọ Ọlọ́run, ẹ tún bá mi ṣe ìtajà kan. Ẹ jẹ́ ọwọ́ mo fi Ọlọ́run tẹ́mi ní wà lọ́wọ́ ẹ̀ búra torí ẹ tí mo ṣe wá. Nígbà tí mo gbọ́ pé wọ́n ṣe yìí tíkẹ́ẹ̀tì, Abẹ́òkúta ló yẹ kí n wà bí mo ṣe jókòó yìí. Ìbàdàn ni mo wà láti jẹta. Ó yẹ kí n wà lábẹ́òkúta. Mo wá gbọ́ pé àwọn ṣéǹjì tíkẹ́ẹ̀tì. Bí ní MC ẹyẹ nìyẹn wò, ẹni bí lòun náà. Kí èèyàn yára foríjì ẹ̀dá. Ọ̀gá lẹ́mísí. Ẹ wá bí kó mọ́mọ́ mi. Mi ò mọ bí ẹjọ́ kò ní ó yẹ kí n kí yín. Bí ẹ ti ń ṣe ẹni ẹ máa ṣe o. Ẹ fọ̀ dálẹ̀. Ẹ jẹ́ wọ́n máa lé yín wò ní bá yín tẹ́lẹ̀ dágbére báyìí.
Àmín.
Iye tó wù kọ́ jẹ́, ẹ máa máa fi wọ́n lògbà ní.
Àmín.
Wọ́n máa bá yín níwájú ní pẹ̀lú àṣẹ àgbàgbára Ọlọ́run. Ẹ̀mí yẹn á dẹ́ gùn.
Àmín.
Ìgbàgbọ́ oníṣẹ́ mi yẹn o.
Àmín.
Torí gbà tí Tinubu ò rí ọ̀nà àbáyọ, ẹ̀yin lẹ kérò síta. Pé ọmọ Yíbò wá sẹ́kọ̀ọ́, ó ní kò ní sọ́nà fún Tinubu. Ẹ̀yin èèyàn, ẹ jáde, Ọlọ́run ó tì í lẹ́yìn títí ẹ fi dágbére fáyé.
Àmín. Àmín.
Ipò ọlá ò sì ní bọ́ lọ́wọ́ yín.
Àmín.
Ẹni bá ní ipò ọlá bọ́ lọ́wọ́ yín, díẹ̀ ní ó bọ̀.
Àmín.
Alágbèrè ọlá awolọ́wọ́ la kò wọ́tà.
Illa billahi.
Ẹ bá fi sájà kan sí.
Bismillahir Rahmanir Rahim.
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. Ẹ ṣé o, àwọn ọmọ ti jíṣẹ́ fún mi o, mo ṣàdúrà fún yín ní tìfẹ́ ni, mi ò ronú owó lọ́dọ̀ yín o, ṣùgbọ́n orísun ni ẹ̀ ní gbẹ, ẹ ti dòkun, wọ́n yìí bu òkun kó mọ̀ pé wọ́n bù ú, ọlá yín ò ní mọ̀ pé ẹ̀ ń lò títí ẹ fi dágbére báyìí. Ẹ bá kẹ́ náà tẹ́lẹ̀ kan sí.
Bismillahir Rahmanir Rahim.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka. Ọwọ́ kú oríire o, eléyìí tẹ̀mí rí yìí, á mo kí Ọlọ́run, o ò ní ṣiṣẹ́ o, ó yẹ ṣe ìtọ́kùn ká máa lọ.
Tó ẹ̀jẹ̀ ṣe ní àtẹnumẹ́ta. Ẹ̀dọ́gbẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀yin fọ́tò, ẹ̀yin fọ́tò, ẹ̀jọ̀ ẹ̀jọ̀. Ajo Afis afẹ́ gbowó ọpẹ́ mi, mo mọ̀ kí bàbá MC